A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Bí Nàìjíríà ṣe ń tẹ̀síwájú nínú ìbánikẹ́dùn ikú olóògbé ààrẹ àná Muhammadu Buhari, àwọn ẹbí rẹ̀ ti jáde wá gbangba láti sọ irúfẹ́ ìgbé ayé àti iṣẹ́ àṣelẹ̀ Buhari. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn BBC lédè Haúsá ni àwọn ọmọ Buhari pẹ̀lú ọmọ-ọmọ ti ṣe àfihàn ìwà adarí olóògbé tí ó kọjá ti òṣèlú, bí ó ti jẹ́ aláwàdà, olùbáwí àti àfojúsùn rẹ̀ fún ìwà ọmọlúwàbí. Buhari di olóògbé ní ọjọ́ Àìkú ní ilé-ìwòsàn kan ní ìlú London lẹ́yìn àìsàn tí wọn kò ṣe àfihàn rẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n gbé òkú rẹ̀ padà wá sí ìlú rẹ̀ ní Daura, ìpínlẹ̀ Katsina, bí ọmọ Nàìjíríà jákèjádò orílẹ̀-èdè ṣe ń rọ́ lọ Daura láti bu ẹ̀yẹ ìkẹyìn fún un. Ikú rẹ̀ ti wá sọ àwọn mìíràn jí nílẹ̀ yìí àti lókè òkun. Àwọn mìíràn ṣe ìrántí rẹ̀ nígbà ìṣèjọba rẹ̀ ní ti ológun, ìjọba arawa àti ìrìnàjò rẹ̀ gẹ́gẹ́ bí bàbá àti bàbá bàbá. Ọ̀kan lára àwọn ọmọbìnrin Buhari, Hadiza Muhammadu Buhari, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Nana, sọ̀rọ̀ nípa ìwà ìkóraẹni-níjàánu àti ẹ̀kọ́ ọmọlúwàbí tí ó kọ́ lára bàbá rẹ̀. Ó ní bàbá wọn kọ́ wọn láti má mú ohun tí kìí ṣe tiwọn. Nana ṣe àpèjúwe bàbá rẹ̀ ní onísùúrù, oníwàpẹ̀lẹ́, a máa pè é ní Madam Nana. Wọ́n á jọ jókòó, rojọ́, rẹ́rìn-ín, ṣàwàdà papọ̀. Kò fẹ́ràn ariwo, bí wọ́n bá sọ̀rọ̀ àbùkù sí i kìí dá tirẹ̀ padà, á kàn fojú fò ó lásán. Nana ní gbogbo ọmọ tí Buhari bí ni ó fà mọ́ra, ìbànújẹ́ ńlá ni ó jẹ́ fún un láti pàdánù bàbá yìí gẹ́gẹ́ bí ó ti rí nígbà tí ó pàdánù ìyá rẹ̀ ní 20 ọdún sẹ́yìn. Nana fi kún un wípé ìgbà mìíràn tí bàbá rẹ̀ bá wò ó, á wí fún un wípé ó ń rán òun létí ìgbà ayé ìyá rẹ̀. Ó ní gbogbo àwọn ọmọ tí Buhari bí ló fún ní ìnagijẹ. Màmá wà nínú wọn, Bàbá Mùtúmù wà nínú wọn. Bákan náà ni ó fẹ́ràn ẹranko títí kan àwọn màlúù rẹ̀. Ó ní ìjàpá àti ẹyẹ ọ̀kín. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Lára àwọn obìnrin tí wọ́n jí gbé láti àwọn ìlú ní ìjọba ìbílẹ̀ Rafi àti Shiroro, ìpínlẹ̀ Niger nínú oṣù kejì ọdún 2024 ti padà sílé kúrò nínú ìgbèkùn àwọn ajínigbé, ṣùgbọ́n pẹ̀lú oyún àti ọmọ lọ́wọ́ ni wọ́n padà dé. Oyún pẹ̀lú ọmọ ọwọ́ wọ̀nyí ni wọ́n ní ìgbàgbọ́ wípé ó jẹ́ ti àwọn adàlúrú tí ó fi wọ́n sí àkàtà láti ó lé ní ọdún kan sẹ́yìn kí ọlọ́pàá tó rí wọn gbà kalẹ̀ ní ọ̀sẹ̀ kan sẹ́yìn. Mẹ́rin nínú àwọn obìnrin wọ̀nyí ni wọ́n ṣe ìdánimọ̀ wọn sí ara ènìyàn 25 tí wọ́n jí gbé ní Alawa ojúnà Pandogari Alawa bí wọ́n ti ń padà bọ̀ láti ọjà nínú oṣù kejì ọdún 2024. Àwọn adàlúrú yìí gba ọkọ̀ akérò kan láti fi kó àwọn obìnrin 24 tí wọ́n jí gbé yìí kúrò ní Pàlúwáyà ní ìjọba ìbílẹ̀ Shiroro lọ agbègbè tuntun. Orísun ìròyìn pẹ̀lú ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ wípé bí wọ́n ti ń kó wọn lọ ibi adàlúrú darí dẹ́rẹ́bà ní ọ̀kan nínú àwọn obìnrin yìí sọ fún dẹ́rẹ́bà wípé òun fẹ́ tọ̀. Lọ́gán tí dẹ́rẹ́bà dúró tí obìnrin yìí ríbi sọ̀kalẹ̀ ni ó ké gbàjarè tí ó yọrí sí bí wọ́n ṣe rí àwọn obìnrin yìí gbà kalẹ̀ tí wọ́n tún rí dẹ́rẹ́bà mú. Orísun ìròyìn láti àgọ́ ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn obìnrin yìí ti wà ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní Minna. Bákan náà ni ó ṣe àfihàn wípé wọ́n rí ohun ìjà olóró nínú báàgì ọ̀kan nínú wọn. Wọ́n tún rí ọ̀kan lára àwọn ọmọ Chibok tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́ láàárín wọn, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ìbànújẹ́ ṣubú layọ̀ nítorí oyún àti ọmọ ọwọ́ tí àwọn obìnrin wọ̀nyí gbé dání tí ó ṣe àfihàn ìgbéyàwó tipátipá pẹ̀lú àwọn adàlúrú. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn adàlúrú ọmọ ẹgbẹ́ Sádíkù tí wọ́n ti ń ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Shiroro láti bíi ọdún 5 sẹ́yìn tí wọ́n fi igbó Alawa paramọ́ ni wọ́n lọ́wọ́ nínú ìjínigbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ẹni oyè Àwùjalẹ̀ Ìjẹ̀bú àti Aláyélúwà kàn, Gbọ́dọ̀ jẹ́ ẹni tí wọ́n bu ọ̀wọ̀ fún gidigidi kí ó sì gbé àṣà àti ìṣe ilẹ̀ Ìjẹ̀bú ró gẹ́gẹ́ bí ìdílé Fùsẹ̀ngbuwà tí oyè kàn ṣe sọ. Olórí agboolé Fùsẹ̀ngbuwà Adédòkun Ajídàgbà ni ó ṣe àfihàn yìí lánàá níbi wọ́n ti lu ìlù gbẹ̀du tí ó ṣe àpẹẹrẹ àṣà àti ṣe àgbékalẹ̀ ìdílé olóyè tí yóò fa ọmọ oyè kalẹ̀ fún àpèrè Àwùjalẹ̀. Ayẹyẹ yìí wáyé ní Ìjẹ̀bú-Òde. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ Àìkú ni olóògbé Àwùjalẹ̀ Ọba Síkírù Adétọ̀nà di olóògbé lẹ́ni ọdún 91, 91, lẹ́yìn tí ó lo ọdún 75, 65 years, lórí àpèrè. Wọ́n sin ín ní ọjọ́ Ajé sí ilé rẹ̀ tí ó wà ní GRA Ìjẹ̀bú-Òde ní ìlànà Mùsùlùmí. Níbi ìsìnkú rẹ̀ ni àwọn ológun ti ṣe ìdáwọ́kọ̀ fún àwọn oníṣẹ̀ṣe tí wọ́n fẹ́ ta fẹ́lifẹ́li nídìí ìsìnkú Àwùjalẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún tí ó wà níbi ìsìnkú ní ó jẹ́ ìfẹ́ olóògbé Àwùjalẹ̀ láti sin ín ní ìlànà Mùsùlùmí. Àìpẹ́ yìí ni àbádòfin kan múlẹ̀ tí wọ́n pe àkọlé rẹ̀ ní Òfin Ọba, Olóyè àti Ìgbìmọ̀ Ìpínlẹ̀ Ògùn fún ti ọdún 2021 láti fi ṣe ìgbélárugẹ ìsìnkú àti ìyànsípò ọba. Nígbà tí ó ń sọ̀rọ̀ lánàá, Ajídàgbà ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ipò olóògbé Ọba Adétọ̀nà gbọ́dọ̀ ṣetán àti jẹ́ ẹni ọ̀wọ̀ fún àṣà ilẹ̀ Ìjẹ̀bú. Ajídàgbà ní ẹnikẹ́ni tí wọ́n bá yàn ní ìdílé rẹ̀ kò gbọdọ̀ da ìṣẹ̀ṣe nù nítorí èyí ni yóò mú ìdàgbàsókè bá ìlú. Bákan náà ni wọ́n sì gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ Ifá láti yan ẹni oyè kàn. Bí ó ti ké sí ìjọba kí wọ́n má dá sí yíyan ọba tuntun. Ajídàgbà ní àwọn ti kọ̀wé ránṣẹ́ sí ìjọba kí wọ́n má dá sí ìyànsípò Àwùjalẹ̀ tuntun, kí wọ́n jẹ́ kí wọ́n ṣe bí wọ́n ṣe ń ṣe é, àwọn á sì rí i dájú wípé àwọn tẹ̀lé àṣà láì fi ààyè gba àwọn olówó inú àpò. Ó fi kún un wípé ìdílé mẹ́rin nìdílé olóyè: Aníkìláyà, Fùsẹ̀ngbuwà, Fìdípọ̀tẹ̀ àti Gbélégbùwà. Àwùjalẹ̀ tó jẹ gbẹ̀yìn wá láti ìdílé Aníkìláyà. Ní báyìí ó ti yí kan Fùsẹ̀ngbuwà níbi tí òun fúnra rẹ̀ ń darí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọkọ̀ àjàgbé epo tí ó gbé 33,000 litres epo bẹtiró kan ni ó gbiná lánàá Ọjọ́bọ̀ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn jábọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní oríta Sẹ̀líkà ní márosẹ̀ tuntun Ifẹ̀ ní Ìbàdàn. Àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé látàrí bí dẹ́rẹ́bà ṣe pàdánù ìjánu ọkọ̀, brake failure. Wọ́n ní ọkọ̀ àjàgbé yìí kọlu ọkọ̀ jíìpù Prado kan àti ọkọ̀ mìíràn. Láàárín èyí ni ọkọ̀ àjàgbé yìí fi ṣubú tí ó sì gbiná, bí ó tilẹ̀ jẹ́ wípé ẹ̀mí kankan ò sọnù. Iná yìí ṣe ìjàm̀bá fún ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti jíìpù Prado. Alága àjọ panápaná ní ìpínlẹ̀ Moruf Akinwande fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn bí ó ti ní ìṣẹ̀lẹ̀ yìí kò mú ẹ̀mí dání. Ó ní déédé agogo 6:30 kù ìṣẹ́jú 3 ni wọ́n ṣe àfisùn ìṣẹ̀lẹ̀ yìí ní Ọjọ́bọ̀. Lọ́gán ni wọ́n ta mọ́ra bí wọ́n ti lo kẹ́míkà àti fóòmù láti fi dẹ́kun àtànká iná sí agbègbè. Àwọn òṣìṣẹ́ panápaná ìjọba àpapọ̀ náà darapọ̀ mọ́ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti ṣe ìṣíde iléeṣẹ́ asọ̀rọ̀mágbèsì àkọ́kọ́ tí ìjọba ìbílẹ̀ ṣe ìdásílẹ̀ rẹ̀. Iléeṣẹ́ àkọ́kọ́ tí ó wà ní ìjọba ìbílẹ̀ Mushin ni ó ṣe àgbékalẹ̀ pàtàkì àti fi ìròyìn ránṣẹ́ sí ará ìlú. Sanwó-Olú tí igbákejì rẹ̀ Quadri Ọbáfẹ́mi Hamzat ṣaṣojú ni ó ṣe ìṣíde yìí gẹ́gẹ́ bí ara iṣẹ́ àkànṣe tí alága ìjọba ìbílẹ̀ Mushin Emmanuel Ọlárẹ̀wájú Bámigbóyè ti gbé ṣe ní òpópónà Olúyìídé Mushin. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ìjọba ìpínlẹ̀ Èkó, gómìnà gbóríyìn fún iṣẹ́ yìí bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní ìmóríyá àti àwòkọ́ṣe fún àwọn ìjọba ìbílẹ̀ yòókù. Iléeṣẹ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìṣọ̀kan 106.7 FM ní Sanwó-Olú ní ó dára láti máa fi bá ará ìlú sọ̀rọ̀. Ó jẹ́ ọ̀kan lára àwọn àṣeyọrí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ níbi tí a ti rí ojúnà, ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ. Gómìnà ní ó yẹ kí inú ará ìlú dùn fún irúfẹ́ ẹgbẹ́ òṣèlú àti alága tó ń ṣe ojúṣe rẹ̀ fún ìbílẹ̀ láwọn iṣẹ́ tí àwọn ìpínlẹ̀ mìíràn kò lè ṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello ti fẹ́ ìyàwó kẹrin Hikmat níbi ayẹyẹ tí ó wáyé lópin ọ̀sẹ̀ ní ìlú Àbújá. Níbi ayẹyẹ bòńkẹ́lẹ́ yìí ni a ti rí àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ àti ẹbí. Àfihàn yìí wáyé lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram tí ìyàwó kẹta Hafisa Yahaya Bello ṣe àfihàn bí ó ti fi èyí kí Hikmat káàbọ̀ sínú ẹbí. Hafisa kọ wípé ẹbí wọn tún ṣẹ̀ṣẹ̀ gbòòrò sí i pẹ̀lú ìfẹ́ bí ó ti fi ìmoore rẹ̀ hàn fún àlàáfíà àti ìbùkún nínú ìdílé wọn. Bello tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi láàárín ọdún 2016 sí 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti kọ́kọ́ fẹ́ Amina Oyiza Bello, Rashida Yahaya Bello àti Hafisa Bello. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àjọ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti ṣe àgbàkalẹ̀ olóyè kan tí wọ́n jí gbé pẹ̀lú ọlọ́kadà ní ìlú kan nítòsí Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí àlàyé láti ọ̀dọ̀ àjọ Àmọ̀tẹ́kùn, ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí àwọn olùgbé ké gbàjarè tí ó yọrí sí bí wọ́n ṣe gbáyà àwọn ajínigbé wọ̀nyí tọ̀sán-tòru. Olú iléeṣẹ́ àjọ Àmọ̀tẹ́kùn ní ìlú Àkúrẹ́ ní adarí Akọgun Adétúnjì Adélẹ́yẹ ti ṣàlàyé wípé àwọn tí wọ́n jí gbé yìí gba ìyọ̀ǹda láì san kọ́bọ̀ fún owó ìdásílẹ̀ ransom. Bákan náà ni adarí Àmọ̀tẹ́kùn ṣe àfihàn wípé ẹ̀sùn ajínigbé márùn-ún ni àwọn yanjú ní ìpínlẹ̀ láàárín ọ̀sẹ̀ 2, kò sì dín ní afurasí 17 tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú lórí oríṣiríṣi ẹ̀sùn. Pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́dẹ ni àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn fi rìn mọ́jú nínú igbó kí wọ́n tó rí olóyè àti ọlọ́kadà gbà kalẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.